Láti jókòó.
Kùránì ń bẹ lórí wọn.
Wọ́n bẹ lórí wọn.
Àwọn yẹn sọba tí bá sọ kàtàkàtà o.
Kèése kẹtẹkẹtẹ, kèése kájàrà bò.
No.
Àwọn ẹsẹ ọba kájàrà bò.
Àwọn eléyìí.
Àwọn eléyìí.
Kìí ṣe ọba tí bá sọ kàtàkàtà.
Kèése ọba kẹtẹkẹtẹ.
Àwọn tí ń sọ pé àwọn kan bẹ wọ́n gbé orí adé wá tẹ̀lé kìá.
Wọ́n gbé wá ládìkẹ́ Wọ́n sì máa sọ́ọ̀gù ẹ̀.
Àwọn kan bẹ̀ máa sọ́ọ̀gù ẹ̀. Sọ pé wọ́n yàtọ̀.
Àkàràmà.
So àwọn kan wọ́n gbé orí adé Sọ pé àwọn tí ń gbórí wá látọ̀dọ̀ Ọlọ́run.
Wọ́n gbé, Ọlọ́run ti dé wọn. Tí wọ́n gbé wá. Látọ̀dọ̀ Wọ́n yàtọ̀ sáwọn tí wọ́n bẹ̀bẹ̀ fún.
Wọ́n yàtọ̀ fáwọn tí ń sọ́ọ̀gù ẹ̀. Tó ọba tí àwọn ọba tí ń mọ̀ bẹ̀bẹ̀ sọ́ọ̀gù.
Àwọn tí ń sọ́ọ̀gù.
Sórí tó bá tí àwọn tí ń sọ́ọ̀gù Ó ti máa gbóòrè lára wọn.
Tí ń sọ́ọ̀gù fún. Wọ́n ti máa mọ̀ pé àwọn eléyìí.
Bàbá kábàáyé wọn ò sọ́ọ̀gù ẹ̀.
Wọ́n gbé wá látọ̀dọ̀ Ọlọ́run.
Orí adé látọ̀dọ̀ Ọlọ́run.
Látọ̀dọ̀ Ọlọ́run.
Wọ́n máa pọ́n mímọ̀ lé.
Wọ́n máa pọ́n mímọ̀ lé.
Wọ́n bá bàbá kéré báyìí.
Bí wọ́n bá kéré báyìí.
Wọ́n máa pọ́n lé.
Wọ́n máa pọ́n lé.
Bá bàbá tóbi báyìí.
Ó tóbi.
Wọ́n máa pọ́n lé.
Wọ́n tún kù jẹ́ Gbogbo àwọn ẹni Ọlọ́run máa pọ́n lé.
Gbogbo àwọn onímọ̀ máa pọ́n lé. Ìtọ́ wọn pọ́n ganu.
Ló mú
Ọpẹ́ wa.
Àkọ́kọ́ ọpẹ́ èyí tá a dún fọ́lọ́run.
Ọlá jẹ́ kan nínú ẹni tí ń sin Ọlọ́run.
A jẹ́ kan nínú ẹni tí ń sin Ọlọ́run.
A jẹ́ kan nínú ẹni tí ń sin Ọlọ́run.
Àwa jẹ́ kan nínú ẹni tí ń ṣẹ Ọlọ́run.
Gbogbo àwa tọ́lọ́run dá sáyé.
Gbogbo àwa tọ́lọ́run dá sáyé.
Méjì tọ́lọ́run kún wa sí náà.
Méjì náà ni.
Ó ṣe àwọn kan wọ́n ń sìn.
Ó ṣe àwọn kan wọ́n sìn.
Ó sì ṣe àwọn kan wọ́n ń sẹ̀.
Ó sì ṣe àwọn kan wọ́n sẹ̀ lọ́hùn.
Tó wá fi àwa sínú gúrúùpù àwọn tí wọ́n ń sin lọ́hùn.
Ọba tó fi wá sínú àwọn tí ń sìn.
La dúpẹ́ fún.
Ọba ìlàmọ́kọ́ wá fún.
Ọpẹ́ ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Ní bàbá olóríire.
Bàbá olóríire.
Tá a gbà fún.
Tá a gbà fún.
Tá a tẹ̀lé wọn.
Tá a tẹ̀lé wọn.
Bàbá àgbà.
Bàbá àgbà.
Ọlọ́run lọ́mọ ẹrú ẹ̀.
Ọlọ́run lọ́mẹrú ẹ̀, wòlíì Ọlọ́run.
Ẹ bá ṣe ṣe.
Ṣéèkù.
Ẹni ńlá tọ́lọ́ ń gbé tóbi.
Ẹni ńlá tọ́lọ́ ń gbé títóbi fún.
Bọ́ ọba tiẹ̀ lóò ní gba tiwọn.
Tọba lọ gba tiwọn.
Jọ́lọ́ lọ́mọ ẹrú ọ̀yọ́.
Jọ́lọ́ lọ́mẹrú ẹ̀ kí wọ́n fara hàn ná.
Kọ́ á wò bọ́ọ̀bà ní gba tiwọn.
Kọ́ wá wò bó ní gba tiwọn.
Ọlọ́run dá àwọn míì wò lè dára wọn gbé.
Ọlọ́run dá wọn míì wọn ò lè dára wọn gbé.
Bàbá Ọlọ́run lọ́mọ ẹrú Ọlọ́run dá wọn ń dá ara wọn gbé.
Wọ́n ń dára wọn gbé.
Gbogbo ohun tó tóbi ń sì ń sọ̀kalẹ̀ fún wọn.
Gbogbo ohun tó tóbi sì ń sọ̀kalẹ̀.
Látara báwọn náà dìrọ̀ mọ́ Ọlọ́run.
Àwọn náà dìrọ̀ mọ́ Ọlọ́run.
Ẹni ọba ti dìrọ̀ mọ́ Ọlọ́run.
Tó dìrọ̀ mọ́ Ọlọ́run.
Ọlọ́run ló kù tí ọmọ gáìdì.
Ọlọ́run ló kù tí ọmọ mójútó.
Ọba ti ń gáìdì.
Tí ń gáìdì àwọn bàbá.
Débi tẹ́ ẹ bá dé.
Ibi tẹ́ ẹ bá dé yìí.
International.
International.
Àgbáyé ni.
Àgbáyé.
Àbí tó ọba tẹ dátà nù.
Tọ́ ọba dandan dátà ló kù.
Tó ọba ti tẹ dátà.
Tọ́ ọba ilé ti tàn.
Ọ máa pàdé Ọlọ́run lọ́mọ ẹrú ẹ̀.
Ọ máa pàdé bàbá àgbà.
Ó sì lè bínú sọ̀rọ̀ lọ́mọ ẹrú ẹ̀.
O lè bínú sí wọn.
Ó lè máa jà.
Kọ́ ọ máa jà.
Nígbà tó o tí ì rí wọn.
Tó o tí ì rí wọn ni.
Àwọn tó bá fojú kàn wọ́n.
Tọ́ ọba fojú gbá ní wọn. Ọ padà máa rẹ́rìn.
Ọba tó ṣe bẹ́ẹ̀.
Ọba tó ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run níjọ́ bàjẹ́.
Ọlọ́run níjọ́ bàjẹ́. Ọlá títóbi Ọlọ́run.
Ọpẹ́ ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ní ti bàbá wa Mákámá.
Bàbá wa àgbà.
Àyà Abudul Hamidi Hamidu Makama.
Ẹ má bínú o.
Bàbá.
Adama Allahu nuraka bil wiqaya.
Ẹ bá parí ẹ̀.
Adama Allahu nuraka bil wiqaya.
Bàbá wa Mákámá.
Bàbá wa àgbà Mákámá.
Bàbá wa Mákámá.
Bàbá wa Mákámá.
Abayín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọba yín dúpẹ́ fọ́lọ́run.
Ntọ́lọ́ ń ṣe yìí.
Tó ṣe yìí.
Ọpẹ́ ló kù o.
Ọpẹ́ ló kù.
Ẹrú ọlọ́pẹ́ sì ní tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹrú ọlọ́pẹ́ tọmọ yìí ọpẹ́ tí ń sọpẹ́ ní yín tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Tí ń rìn nínú ọlọ́pẹ́.
Tí ń rìn ní ọpẹ́.
Tí máa wo kí làṣírí bàbá wa Mákámá.
Kí làṣírí wọn?
Nǹkan méjì.
Nǹkan méjì.
Àdáàbà lọ́wọ́.
Adama Allahu nuraka bil wiqaya.
Adama Allahu nuraka bil wiqaya.
Wọ́n ní ìwọ bàbá wa àgbà Mákámá àyà.
Àyà Abudul Hamid.
Èmi lọ sí ẹgbọ́n náà tó wà fi ṣe báyìí.
Wọ́n fi ṣe báyìí.
Makama.
Orí pọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Orí pọ̀ lọ́dọ̀ Ọlọ́run o.
Níjọ́ tí ẹ fẹ́ yẹ̀ yín wọ́n ti kó àwọn orí lọ sọ́dọ̀ Ọlọ́run.
Ìjọ tẹ́ fẹ́ yẹ̀ yín wọ́n kórìí lọ sọ́dọ̀ Ọlọ́run.
Wọ́n gbá ẹlòmíì ní kò.
Wọ́n gbẹ́ lómi ń kò.
Wọ́n fẹ́ lómi ní kùkù.
Wọ́n fún kúkù.
Wọ́n kẹ́ ẹlòmíì mọ́lẹ̀.
Wọ́n kẹ́ ẹlòmíì mọ́lẹ̀.
Èyí wọ́n sáyìn orí ti.
Èsè tí ẹ sáyìn.
Adama Allahu nuraka bil wiqaya.
Kọ́yà. Adama Allahu nuraka bil wiqaya.
Ọba tó ní kó ebi orí tí ni wọ́n mú báyìí.
Oní ẹkú báyìí.
Wọ́n dẹ̀ sáyìn.
Wọ́n dẹ̀ sáyìn rẹ̀.
Fún àwọn ọmọ ẹni tí ò ní gbà.
Tí ò ní gbà.
Ní bẹ́ẹ̀ tó lọ́n fi pamọ́.
Tó fi pamọ́.
Ó fẹ́ lómi pamọ́.
Ó fẹ́ lómi pamọ́.
Inú tí máa bí Ọlọ́run lójú.
Tí máa bí Ọlọ́run.
Ẹni kẹ́ ẹ máa lọ sí àrìmọ́ lọ́nà.
Kẹ́ ẹ máa lọ sí àrìmọ́ lọ.
Ọlọ́run wo bìkan Yóò fi ọ́ sí káàtì.
Ó wo bìkan ìwọ lọ́kẹ́yìn sí. Yóò kàn fi ọ́ sí ìsìnkọ́tò.
Àdáwọ̀ lọ́wọ́. Àbá Mákámá.
Bàbá.
Ọlọ́run jẹ́ ìlú àyùfẹ́.
Ọlọ́run jẹ́ ìlàyé ìfẹ́.
Alájọbí
Ọlọ́run tó bí Ọlọ́run.
Ayé sì ń gbúrò Kúta.
Ayé sì ń gbúrú ẹ̀.
Kúta wá di international.
Ó di international.
Kí ló dé tí ì dé?
Bẹ́ẹ̀ tí ì dé.
Ó ní dèédé bí gèsè ti Kúta mọ́.
Ó níbi ó dé, ó níbi ọmọ.
Àmọ́ ń jọ bàbá Mákàmá ti wọ̀ ìlú.
Ìjọ tí wọ́n ti wọ̀lú.
Wọ́n kó ọlá wọlé.
Wọ́n kó ọlá wọlé.
Wọ́n kó oríire wọlé.
Oríire.
Wọ́n kó màkàmà wọlé.
Ipò.
Wọ́n kó iyì wọlé.
Iyì.
Wọ́n kó kàràmà wọlé.
Kàrámà.
Ọlọ́run wá ní kíkú tó wá di international.
Ó wá di international.
Ọlọ́run ló sẹ́bẹ̀ fún yìí.
Abdul Hamidi Hamidu Makama.
Nínú tí mo sọ ìlà bàbá yìí.
Tí bàbá tí ó sọ́ọ̀dì lára bàbá wọn.
Ìní pé ẹni tó bá gbógun tì yín.
Tó bá gbógun tì yín.
Aṣọ rẹ̀ kẹ́ ìyá
Yọ kàn máa parẹ́ ni.
Ẹni bá ti gbógun tì wọ́n.
Tó gbógun tì yín.
Wọ́n mọ̀ sọ pé àṣírí méjì ní àṣírí wọn.
Àkàràmà iná ni àṣírí wọn.
Àkọ́kọ́ ni Kùránì.
Àní àkọ́kọ́ yìí ni Quran.
Ọ̀gbọ́.
Àkàràmà.
Àwọn ọ̀sẹ̀sẹ̀ máa ń wọ́ bí.
Àìsàn máa wọ bí.
Bàbá àgbàládì ò máa ń kó àwa bí.
Wọ́n máa kó wa wá.
Ránṣẹ́ wá sí.
Àṣẹ àti ọlọ́.
Àwọn tẹ̀lé wá bí.
Lágbájá.
Àmọ́ àwọn ọmọ.
Àwọn ọmọ.
Ọlọ́run wọlé abẹ́.
Ọlọ́run wọlé abẹ́.
Oore tí bàbá wa Mákà máa ń tọrọ lọ́dọ̀ Àti níta tó ń tọrọ yìí.
Tí wọ́n ń tọrọ níwájú Ọlọ́run. Àti níta ń tọrọ yìí.
Àti níta tó máa tọrọ.
Táàtù máa tọrọ. Ọlọ́run mọ́sá ìjú ẹ̀ lẹ̀ fún yín.
Ọlọ́run wọlé kẹ̀kẹ́ Wọlé apẹ́ nífẹ̀ẹ́ ẹni Ọlọ́run.
Wọ́n wọlá kankan. Wọlá apẹ́ nífẹ̀ẹ́ ẹni Ọlọ́run.
Ẹ nífẹ̀ẹ́ àwọn ẹni Ọlọ́run.
Ẹ nífẹ̀ẹ́ àwọn wòlíì Ọlọ́run.
Ẹ nífẹ̀ẹ́ Al-Qur'an.
Ẹ nífẹ̀ẹ́ Al-Qur'an.
Ọlọ́run mọ́sá ìjú ẹ̀ lẹ̀ fún Wọlé àmọ́lá ṣe Abdul Kadir.
Ọlọ́run mọ́sá ìjú ẹ̀ lẹ̀. Wọlá ṣẹ́ Abdulkadir.
Ọlọ́run mọ́sá ìjú ẹ̀ lẹ̀ fún Wọlé ṣe àwọn Tijani.
Ọlọ́run ju ẹ̀ lẹ̀. Wọlá Tijani. Ọlọ́run ju ẹ̀ lẹ̀.
Wọlé ṣe Ibrahim Niyas.
Yes.
Ọlọ́run kò ju ẹ̀ lẹ̀.
Ju ẹ̀ lẹ̀.
Wọlé ṣe Salati.
Salati.
Ọlọ́run kò ju ẹ̀ lẹ̀ fún.
Ju ẹ̀ lẹ̀.
Ọlá bàbá rẹ tó bí bàbá wa gbọ́dọ̀ lọ́mọ ẹgbẹ́.
Tó bí bàbá wa àgbà.
Wòlíì Ọlọ́run ni wọ́n.
Wòlíì Ọlọ́run.
Àfa àgbà tó Ọlọ́run wọlé àwọn ọlọ́dọ̀.
Àfa àgbà káàkiri ayé. Wọlé àwọn wájú Ọlọ́run.
Tí bàbá ọlọ́mọ ẹgbẹ́ mi àtọrọ.
Tí wọ́n ní àtọrọ fún bàbá wa.
Lórí ahọ́n wọn.
Lórí ahọ́n wọn. Ọlọ́run mọ́sá ìjú ẹ̀ lẹ̀.
Wá jẹ́ ẹnu gúngún ẹ̀.
Kẹ́ ẹ lo gúngún ẹ̀mí.
Orí mẹ́ta náà lọ́mọ sí báwọn èèyàn.
Ọba ṣe fún wọn.
Gúngún ẹ̀mí.
Gúngún ẹ̀mí.
Àtàláfíà.
Àlàáfíà.
Àtàsọ ògùn àṣírí.
Àtàsọ̀bù àṣírí.
Sásìkì.
Tí ń sásìkì.
Mẹ́tẹ̀ẹ̀ta bàbá.
Mẹ́tẹ̀ẹ̀ta bàbá. Ọlọ́run ju ẹ̀ lẹ̀ fún yín. Ọlọ́run sọ Ọlọ́run.
Wọ́n mọ̀ pé bẹ́ẹ̀yàn bá ga òní ń tó gbéga.
Ó ní tó gbéga.
Bẹ́ẹ̀yàn bá ga òní ń tó gbéga.
Ó ní tó gbéga.
Bàbá wa máa kà máa pọ́n. Bàbá máa kà máa sàmì
Sàmì màlẹ́sà làwọn gángan fi ń tóbi sí i. Bẹ́ẹ̀yàn bá ga, àní tó gbéga. Bẹ́ẹ̀yàn bá ga, àní tó gbéga. Bàbá wa máa kà máa sàmì màlẹ́sà làwọn gángan fi ń tóbi sí i.
Bẹ́ẹ̀yàn bá ga
Àní tó gbéga.
Sọ̀rọ̀ pé gbogbo ẹni tó ga láyé yìí.
Láyé yìí, Ìmá ní okùnfà tí ẹ fi ga.
Ìmọ̀ọ́nì tó gbé wọn ga. Bàbá Èyí ṣàdédé ga.
Àkìrámà. Èyí ṣàdédé tóbi o.
Ìmọ̀ọ́nì okùnfà.
Ìmá ní o sábàbí okùnfà.
Ẹlòmí Ọlọ́run máa lo ìyá rẹ̀ fún.
Ọmọ lò yẹ fún.
Ẹlòmí Ọlọ́run lè lo bàbá rẹ̀.
Ó lè lo bàbá rẹ̀ fún.
Ó lè lo ọ̀gá fẹ́lòmí.
Ó lè lọ̀gá.
Èyí tó lọ ń lo bàbá wa.
Tó lò fún bàbá wa àgbà.
Ó lo àwọn ìyá wọn.
Àwọn ìyá wa.
Àtàwọn bàbá tó bí wọn.
Àtàwọn bàbá wa.
Àtàwọn ẹni Ọlọ́run.
Àtàwọn ẹni Ọlọ́run.
Ọlọ́run kó máa ga.
Ká máa ga.
Bẹ́ẹ̀yàn bá ga, àní tó gbé ga.
Bẹ́ẹ̀yàn bá ga, àní tó gbéga.
Ọba Mákàbà sàmì
Màlẹ́sà làwọn gángan fi ń tóbi sí i. Bẹ́ẹ̀yàn bá ga,
Ní tó gbéga.
Bẹ́ẹ̀yàn bá ga, àní tó gbéga. Ọba bá máa sàmì màlẹ́sà làwọn gángan fi ń tóbi sí i.
Bí ẹ ṣe jókòó.
Bẹ́ẹ̀ni jókòó.
Bọ́lá wá sí.
Àkàrà.
Ènìyàn bá ga,
Àní tó gbéga. Bẹ́ẹ̀yàn bá ga, àní tó gbéga. Ọba bá máa sàmì màlẹ́sà làwọn gángan fi ń tóbi sí i.
A wá ṣe sura mẹ́ta.
Sura mẹ́ta.
Lábẹ́ àṣẹ bá gba àkànyìn ọlọ́lọ́mẹwẹ́.
Lábẹ́ àṣẹ bàbá wa àgbà wòlíì Ọlọ́run.
Mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Mẹ́tẹ̀ẹ̀ta náà.
Ó dẹ̀ nítumọ̀.
Ó nítumọ̀.
Àkọ́kọ́.
Àkọ́kọ́.
Alámúnáṣẹ́ra.
Alam nashra.
Àìbẹ̀lọ̀ fún wa.
Àìbẹ̀lọ̀ fún wa.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹ̀ẹ̀kejì.
Alámútàrà kayfa.
Alam tara kayfa.
Àìbẹ̀lọ̀ fún wa.
Àìbẹ̀lọ̀ fún wa.
Ẹ̀kẹta.
Ẹ̀kẹta.
Idha jaa nasrullah.
Idha jaa nasrullah.
Tẹ́ bá lọ wo mẹ́tẹ̀ẹ̀ta.
Mẹ́tẹ̀ẹ̀ta yìí.
Ó ní ntọ́ bá dé.
Ó ní ntọ́ bá dé.
Mẹ́tẹ̀ẹ̀ta o.
Mẹ́tẹ̀ẹ̀ta náà.
Oore tí ó tóbi.
Oore tí ó tóbi.
Tẹ́ ẹ̀ ronú ẹ̀.
Tẹ́ ẹ̀ ronú ẹ̀.
Àbí ntẹ́ ti ronú ẹ̀.
Àbí ntẹ́ fẹ́.
Àbí ntọ́ ẹ̀ kan ti fún yín.
Tí a ti fún yín tí wò fún yín.
Ọlọ́mọṣà ju ẹ̀ lẹ̀.
Ọlọ́mọṣà ìjọ ẹlẹ́. Ọlá títóbi Ọlọ́run. Bismillahir Rahmanir Rahim. Alam nashrah laka sadrak wa wada'na anka wizrak alladhi anqadha dhahrak wa rafa'na laka dhikrak fa inna ma'al usri yusra إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان Bàbá náà ibi wọ́n fara mú yín yẹ séjìnà mọ́jọ́rí yóò burú, ẹ ti dàgbáyé, mọ́jẹ́ kéré mọ́, kọ́ máa dáa sí.
توابا.
Bàbá wa ní káwùkàbí, káwùkàbùl bilad, Tó joyè tán.
Ẹni tó joyè tán. Táwọn èèyàn gbé mú.
Táyé ìrìn gbọ́n mú.
Táwọn èèyàn gbé mú.
Tí wọ́n ń gbé mú.
Àṣì gbígbé mú wọn.
Àti gbígbé mú wọn.
Ó jẹ́ àmọ̀ tó mọ kóyè tí
Ó jẹ́ àmọ̀ yìí pé tó bí oyè ńlá ni.
Táwọn èèyàn téèyàn bá joyè.
Téèyàn bá joyè tí wọ́n bá ti gbé mú.
Oyè wọn Àwọn tí wọ́n ti gbé mú.
ó tí mọ̀ pé ṣùgbọ́n tí wọ́n bá ran mú, ó ti mọ̀ pé ó nítumọ̀.
Ó ti mọ̀ pé oyè. Ọlọ́run àbíọ́.
Ọlọ́run àbíọ́.
Kan ọ̀rọ̀ yín mọ́ ní fásitì.
Má jẹ́ bọ́ọ̀rì fásì.
Ní ti ìjábà tí ń bẹ lára
tí ń bẹ lára yín, wọ́n jẹ́ okó mẹ́ kọ́ máa dá sí i.
Bàbá Islamic.
Bàbá wa àgbà Islamic lẹ́jọ́ láti fẹ́ aláhàwùlà.
Ọjà ìlà ìlà.
Àmín.